Mo kí wọlé bàbá wa Sheikh Muhammad Labib.
Ìjọba.
Ìjọba.
Hafizahullah.
Kíkí yín gùn gan tí mi ò fẹ́ má bí mo ṣe fẹ́ kí yín, ṣùgbọ́n Ọlọ́run ló máa bá mi san yín lẹ́san.
Àmín.
Bàbá Ọpẹ́yẹmí ní Jímọ̀ jẹjọ Mọ̀lánà ti mẹ́wù, wọ́n ti fẹ́ máa bọ̀ lábẹ́òkúta, wọ́n rò pé jẹjọ ni mọ́lìdì níbi àfisọ́kàn.
Ibi ìfẹ́.
Ìyàwó wọn ló wá ń sọ fún wọn pé on the 10 ni wọ́n kọ sọ́ra kí wọ́n ní ọmọ dàbí dúró lọ́mú invitation wa bàtà invitation wọn ni ah, wọ́n sì wá ń pè mí pé àwọn ti múra, àwọn ti ń bọ̀.
Alabi.
Ọlọ́run ló máa bá mi san yín lẹ́san. Mọ̀lánà Sheikh Abdallah, ọba Ọlọ́run ló mẹ̀rú ẹ̀.
Hafizahullah.
Ọba ló mẹ̀rú ẹ̀. Mi lè dúpẹ́.
Àbá ò lè dúpẹ́ tán.
Wàláì mi lè dúpẹ́. Ọlọ́run ló máa bá mi san yín lẹ́san.
Àmín.
Mọ̀lánà Sheikh bàbá mi àgbà Amirul Awliya.
Amirul Awliya.
Ọba wòlíì.
Bulala.
Bá ń pariwo búlálà kó la òkè dáadáa.
Bulala.
Radiyallahu anhu.
Invitation tí mo rí níwájú wọn ní Ọ̀fà tí mo lọ tó jẹ́ òní tó dẹ̀ jẹ́ mùrídìí bàbá búlálà gan mẹ́rin ni. Wọ́n ní ẹ lọ change date níjọ́ yẹn ni mólìdí Abẹ́òkúta. Bàbá búlálà sọ fún àwọn yẹn pé mólìdí bàbá búlálà l'Abẹ́òkúta o, ìjọ yẹn ni.
Allahu Akbar.
Ẹ̀yin ẹ̀yọ̀ yẹn kúrò mẹ́ lọ́wájọ́ mi. Kí ni mo ṣe fọ́ bàtà máa dé, èèyàn 30 ló tẹ̀lé wọn dé inú hòtẹ́ẹ̀lì
Wọ́n ti dé lálẹ́.
Láti Ọ̀fà.
Wallahi.
Kí ni wọ́n fẹ́ wá gbà mí báyìí?
Kí la fẹ́ fún wọn?
Kí la fẹ́ fún wọn? Àwọn tí wọ́n bí wa gan ò tó àlejò wọn gbà, ṣùgbọ́n ọba tó ní àwọn tó bí wa òun ló tàlejò yín gbà. Mo kí yín púpọ̀. Mọ̀lánà Àṣekáàní.
Wallahi.
Bàbá mi Alwajud láti Kòròdú, Ọlọ́run ló lè bá mi san yín lẹ́san. Mi ò lè kí yín o, ṣùgbọ́n Ọlọ́run bá mi kí yín. Bàbá mi àgbà ayé pé mi ò lè dúpẹ́ o. Bubakar, Bubakar, tó bá fẹ́ kọ́lọ́n ṣàánú ẹ.
Bubakar.
Bubakar.
Sọ pé Bubakar.
Bubakar.
Sọ pé Bubakar.
Bubakar. Ayé pé.
Bó bá ti wí kó lọ òkè dáadáa làdúrà yóò fi gbà dáadáa o.
Bubakar ayé pé. Radiyallahu anhu. Damala hayat Sheikh.
Uhibbu salihina wa lastu minhum. Ìfẹ́ yín òun ló wà lọ́kàn wa, àti ìdàbí yín o, ṣùgbọ́n mo kí yín. Bàbá mi Sheikh Abdullah Babalaguda, host ni wọ́n. Bàbá mi dà ń rí wọn o.
Bàbá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n máa pẹ̀sẹ̀ ń bọ̀ wá kí àwọn pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Bàbá mi Sheikh Abdullah Babalaguda, host ni wọ́n. Mo kí wọn gan o, Ọlọ́run ló lè bá mi kí yín.
Wallahi.
Bàbá wa àgbà láti sẹ́yìn, bàbá ńlẹ̀ ọ̀kadà.
Ọ̀kadà.
Mo kí yín, ẹ kú àdó tí nǹkan yín.
Ahlan.
Tí mo bá ṣe wá sí, mi ò mọ àfa kan tó bá fẹ́ comment sábẹ́ wá sí mi, torí mo máa ń go through àwọn èsì tí wọ́n mi ò kàn kí n fèsì ni mo ń go through ẹ̀. Ohun tó ọmọ yẹn máa ń sọ á ní ọmọ bàbá lọ́kàlà, táyà bá sọ pé ọmọ bàbá lágége, òun wà kọ́ síbẹ̀ pé ọmọ bàbá lọ́kàlà. Tó bá ti má ti rí, màá wá ṣe sàlátì fàtì fún un, torí ó kọ́ mi ló dáhùn.
Kọ́mẹ̀ntì tiẹ̀ náà rí.
Àmọ́ rí ẹ kì í ṣe ọmọ bàbá wa, nǹkan ṣe ẹ, èmi náà fẹ́ jẹ́ oko bàbá yín.
Àmọ́ rí kì í sọ ọmọ bàbá wa.
N fẹ́ jẹ́.
Àgàn ò fẹ́ jẹ́.
Kò síbi tí mo fẹ́ kọ́ sí lórúkọ mi mọ́.
Kò síbi tí bàbá ó kọ sí ní orúkọ wọn mọ́, ó ti pé. Ilẹ̀kùn.
Tọ ẹ ìṣe kí náà ó kọ́ ni wọ́n fẹ́, ó kọ́ ni àwọn tí wọ́n bí ẹ̀yin náà tẹ́ ń lò yẹn, ó kọ́ ni wọ́n ní ní tí wọ́n ní lèmi náà ti ní.
Abqakumullah. Bulbul.
An'am Allahu kulla in'amin.
Kò sí ẹ fẹ́ kọ́kùn lábẹ́òkúta tẹ́ ní pé ẹnìkan ti wá tó ń pè ní Sàtàrù tẹ́mi dẹ̀ máa pẹ́.
Bẹ́ẹ̀ ni bàbá Bulbul al-Qadiriyya.
Kó n bí pé bóyá àbí ó kọ́ ni wọ́n ní kó n bẹ́ ó kọ́ ni dèdè tí wọ́n ní lèmi náà ti ní.
Bẹ́ẹ̀. Hakika.
Ẹ má fẹ́ kí ló ń bá mi dàgbádá fún kí lẹ́ ń fẹ́ tẹ halẹ̀ fún mọ́, ẹ má má da yín láàmú.
Bẹ́ẹ̀ni.
Àfi tí a bá gbé ẹ̀yìn òdi bàbá àdáńgbá ní mòlìdí ọdún kẹsàn-án sẹ́yìn, sábẹ̀rẹ̀ àmàdáńgbá wọ́n ṣe wá sí lọ́dọ̀ mi, wọ́n wá ní n tó lè mú yín bẹ̀rù bàbá ni pé tó bá yẹ pé ayé ọmọ kan ti darí ẹ̀yin lẹ́ bàjẹ́. Wọ́n sọ fún bàbá mi bẹ́ẹ̀, àmọ́ tí ò bá ti rí bẹ́ẹ̀ rí n tí Sàtàrù ń ṣe níbà yóò ní gbà wá tó bá yá. Ẹ wòran nísìn, wàláhi alazim, mọ̀lánà ṣe abiballah Adam Abdullahi Alori, mo ti gbàdúrà wọn láàárọ̀ yìí.
Wọ́n ti pè é, wọ́n ti ṣàdúà.
Ń fọ́ fún wọn, mo máa gbádìí àwọn mi báyìí.
Wọ́n ti pè.
Abdulateef Abibu ló ń sọ̀rọ̀, gbogbo tó ń ṣe làwà pẹ̀lú ẹ, Subhana wọn sọ ju báwọn lọ.
Tó ti rí báwọn.
Bóyá kí ni gbọ́ gbọ́ gbọ́nà gbọ́nà ó yẹ kó o máa kí ni kí ẹ má máa ṣe wèrè mọ́. Àwọn bí táwa ti níyẹn ti pọ̀ ju kó o tún máa ṣe tó ń ṣe yẹn lọ mọ́.
Stop that.
Masha
Àní o stop wẹ̀.
Fi wèrè lẹ̀ náà.
Ẹ drop wèrè, àsìkò ní o, ẹ drop wèrè.
Ẹ filẹ̀, ẹ filẹ̀.
Ẹ má ṣe wèrè mọ́.
Alẹ́ má ṣe mọ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
A sì ti jẹ́ ọmọ pé bírèkì ti já.
Níbi báyìí jọ aláwọ̀sá má lè mi lérí jọ.
Ayyakumullah. Abqakumullah.
Bàbá mi àgbà, bàbá ń sáwíà.
Àgbà ní Zawi láti Ìbàdàn.
Nìbàdàn.
Bẹ́ẹ̀ni.
Àwọn ojú lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Mú kí yín, mi lè dúpẹ́ o, Ọlọ́run nìkan ló lè bá mi dúpẹ́. Ẹ má àwọn bàbá mi tó wà bàbá wa Alifa Kìlàsíyà.
Al-Ikhlasi. Masha Allah.
Mú kí yín, mi lè dúpẹ́ o, ká tó wá sọ Sheriff Abdulmajid.
Mawlana Sharif Abdul Majid.
Hafizahullah.
Damu nabiyyi damu bi damu. Wọ́n níjọ́ tí wọ́n fẹ́ wẹ̀ wọ́n, mo gbọ́ lẹ́nu àfa kan tí wọ́n fẹ́ wọ́n kú, tí wọ́n fẹ́ wẹ̀ wọ́n, wọ́n kọ ìyá tó fẹ́ kán wẹ̀ wọ́n. Wọ́n nígbà tí sọ Ádámọ̀ débẹ̀, wọ́n ní ẹ ṣílẹ̀kùn, ọmọ onílé lóde yìí. Sọ Ádámọ̀ wá wọlé, àwọn ní ọmọ tí wọ́n jọ sọ pẹ̀lú wọn, torí baba Sheriff Abdulmajid wọ́n wà nínú ẹni tó dákúnṣe ṣe Ádámọ̀ tọ́jà fi tà tó bá wọn.
Radiyallahu anhu.
Ẹ̀jẹ̀ wọn lójókòó yìí, ṣé mi ni mo tó yín pè? Àbáwọn tí wọ́n ní wá.
Ni wọ́n pè yín.
Bàbá dára tán, àwọn nìkan tí wọ́n bá ti jòkó níbẹ̀ yẹn, kéèyàn má ní òun ní wá kankan káàkiri mọ́, torí tí wọ́n ń ṣe yìí, ó ti pọ̀jù fún mi.
Ó ti pọ̀.
Wàláhì, ó ti pọ̀jù fún mi. Tí wọ́n bá rí mi níjọ́ mélòó, wọ́n á sáré pè mí.
Wallahi.
Àbúlẹ̀ ló wà, mo ní London ni mo wà ní. Wọ́n ní ọ̀dà ọ̀dà ọ̀dà, ṣe máa lọ, máa lọ, máa lọ, máa lọ síbi tí wọ́n ń dé láì tó ní débẹ̀. Ọlọ́run ló máa bá mi san yín lẹ́san.
Àmín.
Bàbá ṣẹ̀yẹ Sheikh Muhammad Al-Jamil Ọlálékan.
Mawlana Sheikh Muhammad Al-Jamil.
Èmi ò lè dúpẹ́ tí yín o, ẹ̀yin o chief host.
Ẹ̀yin lẹ́ ń ṣe nǹkan.
Mo kí yín gan. Bàbá mi ògo Olúwa.
Masha Allah.
Ẹni rírí ò jẹni mímọ̀. Mo kí yín gan.
Ó pọ̀.
Àlàáfíà ni.
Wọ́n ga ju ibi tí wọ́n wà yìí lọ.
Wallahi wallahi.
Wọ́n darapọ̀ mọ́.
Bàbá wa yìí, wọ́n ga ju ibi tí wọ́n ń wò wọn lọ. Nàìjíríà gangan lójókòó yìí.
Wallahi wallahi.
Wàláhi wa Rabbul Kaaba.
Ayé ló jókòó yìí.
Nàìjíríà gangan lójókòó yìí.
Bàbá àgbà ògo Olúwa.
Kò sí ní tó fẹ́ mú Nàìjíríà tí àwọn ò lè mú.
Wallahi wallahi.
Bí wọ́n ti jókòó.
Ààrẹ gbogbo tí jẹ́ Kàdíríyà, mo kí yín gan. Orí fóònù mo sọ fún bàmí níjẹrin, mo ní mo pẹ́ ní London ni o, ní o jẹ́ kí n wá invitation. Wọ́n ní invitation, ah, gbogbo bàtà bá fẹ́ rí yín láàrin yín. Mo wà lábùjá báyìí, mo wà pẹ̀lú olórí oko lábùjá, ṣùgbọ́n màá ra tíkẹ́ẹ̀tì, máa dé.
Wallahi wọ́n sì dé.
Wọ́n dẹ̀ dé. Mi ò lè kí yín, Ọlọ́run nìkan ló lè bá mi.
Ẹ ṣeun bá mi.
Bàbá àtúnjínà.
Tunjina.
Mawlana Tunjina.
Láti London.
Láti London.
N ló gbà mí lálejò, ló gbé mi wá sí London.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á ní ẹ máa lọ, máa ra tíkẹ́ẹ̀tì, máa bá yín padà. Máa dé.
Wọ́n sì dé.
Ó kọ̀ làwọn dẹ̀ dé lánàá, wọ́n ní ṣé wàá sàtà mọ́, wọ́n tún wá kíjímọ̀ lẹ́yìn mi.
Wọ́n sì dá
Àjọ kíjímọ̀ lánàá.
Ó tún padà sékòó, ó tún padà wá sí, ó kíjímọ̀ tán lọ Èkó, ó tún padà wá.
Wallahi.
Jina.
Kí ló fẹ́ tún máa gbà nígbà tó torí ẹ̀ máa dààmú káàkiri bẹ́ẹ̀?
Ẹ ṣeun.
Tó ó ní asata Tunjina Hajj and Umrah Travel, ó ní ẹ̀yin ni ambassador wa lọ́dún yìí.
La ilaha illa.
Ya Sattar.
Mo á ẹ̀rọ àmọ́ fi yòókù sọ̀hún.
Ẹ̀ńdàgbèrè ajì nù. Ọlọ́run sọ yín lọ sọ yín bọ̀.
Náà gbọ́ gbọ́, farabalẹ̀, kì í ṣe ti ẹ̀ṣẹ̀. Tunjina, ṣé bá fún mi ní Hajj lọ́dún yìí, torí Ọlọ́run, èmi ò lè lọ mọ́ báyìí.
Sáyẹ.
Kò sáyè.
Èmi ṣe aṣáájú kando tóun nìkan ń para mọ́kà táwọn ọmọ ẹ̀yìn ò tí ì lọ.
Wèrè aṣáájú nù.
Gbọgbọgbọgbọ, kì í ti pè kọ́ mi ti yìí tí mo ti lọ iná kan kí n máa mú mi sí, tí múra bá yọ kí n máa lọ bẹ̀. Ìdí yẹn máa fún mọ́kà, àwọn tó fẹ́ lọ ti kú.
Ya Sattar.
Gbọgbọgbọ, ẹ̀jọ̀ tí ẹ̀mí yín bá fún mi ní mọ́kà, ẹ jẹ́ n fáwọn ọmọ mi.
Ní.
Tunjina.
O kàn máa gbàrà mọ́kà tí ò ní túmọ̀.
Òun lẹ gbọ́.
Èmi ti kọjá báwọn, mi ò kọjá ní táwọn nǹkan ṣe tá à ń bú wọn, ìyàwó tún gbọdọ̀ ṣe.
A tún gbọ́dọ̀ tẹ̀rì síbẹ̀.
So, Àwọn òdẹ ní ṣe yẹn mọ́ láéláé, o máa kó kí mi, o máa kó má kí mi. Kí o máa gbọ́.
Báyìí múra báyọ̀ ńkọ́ á lọ.
Tó mo kí gbogbo ẹ̀yin ńláńlá tẹ bàbá lónìí ni.
Bàbá àgbà lónírèké, Allahu akbar. Bàbá Allahu akbar.
Àjọmọ́ Ṣé ẹ̀yin lẹ̀ ní kí èèyàn ní kí ni, àbí bàbá mi lèèyàn ní kí ni, àbí bàbá mi.
Minni salamun ala man lastu ansahu.
Alájà tó yìí bá tila wa, ìyá wa Nuru, ìyá Nuru alábẹ́lá, gbogbo ẹ̀yin ìyá yìí tani mi ní kí ajá wa Alimọ̀ látẹ̀kọ́, gbogbo yín pátápátá, ajá Rahima ni àwọn ìyàwó mi, àwọn obìnrin àlùbáríkà yìí.
Pátá. Pátápátá.
Gbogbo yín náà ni mo kí, àwọn obìnrin ìyàwó adáadé nú, ẹ̀gbọ́n mi, àwọn ẹ̀gbọ́n mi, àwọn aṣáájú mi nínú ilé, alájà wa ayé pé ni, alájà wa Bíntu ni.
Bintu Rasul. Ayé pé. Ọfà tí ó kọ́mà.
Tani ò ṣe kínú yín?
Gbogbo àwọn jìgàn jìgàn nínú ọ̀rọ̀.
So gbogbo àwọn ọmọ bàbá mi, gbogbo yín ni mo kí. Ẹjọ́ nítorí tọ́lọ́run, gbogbo àwọn
Ọmọ táyé ń
Gbogbo àwọn ọ̀rọ̀ nínú ayé.
Bulubulu samad.
Bulubulu káàdìrì.
Àfa
Afa youth àrídùn, afa wa àrídùnú.
Àpọ́nlé.
Àpọ́nlé.
Oríyọmí.
Àwọn afa wa manhaj.
Olóòtú.
Afa wa olóòtú.
Ẹ wù kalẹ̀ yẹ wò, ẹ wò ìkan wọn ni wọ́n máa pè sójú agbo.
Tí wọ́n sì lẹ pósítà wọn.
Ṣùgbọ́n àwọn wọ̀nyí wọ́n ní mọ́lìdí àwọn lélẹ̀.
Afa wa àpọ́nlé ànábì.
Kò sẹ́ni tó wábi tó gba wọn náà lọ́mi wa.
Wallahi wallahi wallahi.
Ìfẹ́.
Ìfẹ́ ni. Tó bá jẹ́ mo fẹ́ fowó pa àwọn eléyìí sàn pé CBN gbọ́dọ̀ mọ̀ fún yàn jẹ́wọ́.
A sì fẹ́ gbìyànjú ká gbádùn ọ̀pọ̀lọpọ̀ yín náà ìṣẹ́jú márùn márùn.
Bó ti wá rí.
Ibi tó wá dé yìí.
Gbogbo àwọn ilé wa.
Bẹ́ẹ̀ ni o.
Ilé Adémóyè, ilé Láfíàjì.
Alájọ Gbogbo Dáúdù Babalọ́lá.
Gbogbo àwọn ará Láfíàjí.
Masha Allah. Saraki.
Ilé Bàkí, gbogbo mọ́sálásí ìta Bàkí lápapọ̀.
Baba Fawaz.
Gbogbo yín ni mo kí o.
Gbogbo àwa Yasatar fans club lápapọ̀.
Baálẹ̀ Ẹlẹ́gà lápapọ̀, gbogbo yín.
Bàbá kí wa.
Látọ̀rí president.
Látọ̀rí president.
Chairman.
Sẹ́rí nǹkan yín ni Yasatar.
Baba Baálẹ̀.
Mo pòwe kan ní ẹlẹ́gà níjọ Tìjàní Adé. Ẹ jọ̀ọ́ torí tọ́lọ́, ẹ ṣiṣẹ́ lórí ẹ̀ dáadáa. Ntí ó mú wa kókó lẹ́lẹ́gà pé àmọ́ ẹlẹ́gà rí mọ́. Tẹ́ ma wá tí nǹkan ti wá bọ́ọ̀rù pé àwa aládẹ lé nǹkan wa dànù. Ìyẹn ni kí ẹ má jẹ́ kí wọ́n kọrin burúkú sí yín létí bẹ́ẹ̀. Tí ẹ bá lógo tó bá ṣe tó bá kù díẹ̀ káàtó, ẹ pè é sí yàrá kí ẹ bá sọ̀rọ̀. Tó bá kù ń lé yín, Ọlọ́run ní fún yín ní mi. So ẹ má yẹ ká nǹkan jókòó mítì nìkan kẹ́ má kí nǹkan yòókù ọ̀rọ̀ kí yòókù máa gbọ́.
Bàbá àgbà Ọlọ́ládé.
Mo fẹ́ lọ sí ọ̀dọ̀ bàbá wa àgbà ọba ló mẹ́rú ẹ̀ báyìí.
Gbogbo àwọn bọ́ńkà etí, gbogbo yín bàbá kí o.
Masha Allah.
Láti Láfíàjì.
Bẹ́ẹ̀.
Ọ̀dọ̀ yín ni mò ń lọ báyìí.
Ọ̀dọ̀ yín la dé.
Àwọn aláwọ̀ ọdún tí mo ní bíyàn mẹ́rin ni ó lè jẹ́ fẹ̀rẹ̀ lẹ́ máa gbà o, ẹ ṣàforíjì fún mi o.
Àwọn náà kánjú.
Àti bàbá ti kọ́kọ́ wí fún yẹn bẹ́ẹ̀ náà.
Ẹjọ́.
Ó lè dìrọ̀.
Ẹjọ́, ẹjọ́, kí ni ò jẹ́ kí n ṣe ọ̀rọ̀ ní àgbà odò àṣekiri kan lọ́dún yìí? Bàbá mi ni o.
Radiyallahu anhu.
Mọ̀lánà Sheikh Musaddiq Adigun fúnra ẹ̀.
Rahmatullah.
Àwọn náà sọ fún mi fúnra wọn ni wọ́n bá mi sọ̀rọ̀ pé Abdulateef, èmi ni mo fẹ́ ṣe mólìdí fúnra mi lọ́dún yìí.
Allahu akbar.
Mo dẹ̀ fẹ́ wálé fúnra mi. Nígbà tó di dédé aago 1 lóru, iwájú bí tí mo sin wọ́n sí, wíńdò tí ma ti ṣí wíńdò mi máa wúlọ̀ kan báyìí.
Bẹ́ẹ̀ni, sẹ́ńtà.
Ajá tó pàdé níbi kábàárì wọn ní aago 1 òru mọ́jú sàárọ̀ yìí, kì í ṣe ajá márùn tí wọ́n gbó gan ní gbígbó tó kan tẹ́ mọ̀ pé wọ́n ń rin tí èèyàn lè fojú rí.
Radiyallahu anhu.
Èmi náà ń gbọ́nu yàrá ibi tí mo wà. Ẹjọ́ torí tọ́lọ́ àfa yìí mi tó wáyé oríire ló wá ṣe mí báyìí.
Àfi nǹkan mi
Mo fa Ọlọ́run àtàná Muhammad mo fi bẹ̀ yín. Èmi ò ní sọ mọ́yẹ̀ntìkù ánilẹ̀ hawa, kìí ṣe èrò ló tún bà á lẹ́rù tàbí sọ ní tà ń sọ. Tẹ́lẹ̀ mi bá ti rérò bí wà tó mutí ni tèmi kọ́ òun o. Ibi tí èrò ti pin sí ilé bàbá bílálà lọ́fà ọdọọdún ni mo ń lọ bẹ̀.
Búlàlà.
Sọ̀rọ̀ tó máa bá àwọn afáyín ni wọ́n fún ní bí máàkì ibi tí èrò pọ̀ tí wọ́n ń sọ tí èrò tí wọ́n rán wọn.
Allahu ya
Abdulwasin. Abdulwasin, torí Ọlọ́run fi adéjà gàfárù lẹ̀.
Amukakumala.
Ẹ gbogbo tẹ́ bá fẹ́ ṣe fún bàbá kí kálukú máa ṣe ní jẹ́jẹ́. Àwọn tá a péjọ yìí ti pọ̀.
Wọ́n ti pọ̀.
Àdẹ gbọ́dọ̀ jẹ́ kí wọ́n kàn wá bíbà yìí lásán.
Ká tètè máa lọ bẹ̀.
Ẹ jẹ́ kí n gba adíyá fún bàbá gbà ọba ló mẹ̀rú ẹ̀.
Ká tètè lọ bẹ̀.
Gbogbo ẹni tó fẹ́ gbọ́ wá sí yẹn bá a ṣe máa gbà nìyẹn o. Torí tó bá ti di after 3, mo fẹ́ kí bàbá ìmọ̀ mọ̀ fagbá máìkì.
Bẹ́ẹ̀ni, bá a ti bá wọn ṣàdéhùn nù. Wọ́n sì wá tilétilé ni.
Ẹ jọ wọ́n ní Satar, bàbá ìmọ̀ mọ̀ ya Satar, ibi tí wọ́n dúró sí ni wọ́n ní sẹ́ ẹ jẹ́ kí n wọ bẹ̀ kí n wo bí wọ́n ti ń sẹ́. Mo ní ẹ wá lọ sinmi náà. Wọ́n ní mo ti wá bẹ́ẹ̀ kúta tọ́dún 5 náà. Ah, wọn ní ìwà báyìí rí gbogbo lémi ni mo kó wa àtàwọn ọmọ kéwù orí wọn ní ọgbọ̀n èèyàn ló tẹ̀lé mi wá bí báyìí. Mo wá lé ọdún lọ́dọ̀ Yasatar, mo dẹ̀ wá tilétilé ni. Wọ́n ní ṣe báyìí ọ̀rọ̀ wa ń bẹ̀, mo ló wà ń bẹ̀. Wọ́n torí pé lẹ́nìí ẹlòmíì ó lè dìde tagataga o. So, wọ́n tí wọ́n
Bàbá ìmọ̀ọ́mọ́ fa ní ọ̀rọ̀ ó bọ̀ ń bẹ̀. Tó bá di aago 3:30 wọ́n wọ aago.
Wọ́n tí wọ́n bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tàwọn lónìí ẹlòmíì lè dìde àbá ànátìrí mo kí wọn.
Bẹ́ẹ̀ni, Mufasiru àgbà.
Àbá aláṣàkà.
La shakka.
Àbá wa ìmọ̀ọ́mọ́ alábàtà.
Bẹ́ẹ̀ni.
Àbá wa Dasuki.
Fakharul ulama.
Gbogbo yín ni mo ẹjọ́ torí Ọlọ́run àsìkò ní o. Gbogbo àbábù lápapọ̀ 50,000 lọ́dọ̀ mi.
Lọ́ọ́dí bàbá àgbà Ọlọ́run ló mẹ́rú ẹ̀.
Adi àbàbà àgbà ọba ló mẹ́rú ẹ̀.
Ọba ló mẹ́rú ẹ̀.
50,000 lọ́dọ̀ mi. Ẹ dákun, ẹ tẹ̀lé mi ní ìṣẹ́jú kan.
Láì ní ìṣẹ́jú kan.
Ìṣẹ́jú kan.
Ká lè máa lọ bẹ̀ lẹ́ẹ̀kan náà.
Oya oya oya, ìṣẹ́jú kan. Ẹjọ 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 ẹjọ.
₦50,000.
Bàbá mi ògo Olúwa àkàrà lọ. Ẹ̀yin ni bàbá mi báyìí.
Ẹ̀yin ni bàbá kó wálẹ̀ fún.
Níjọ́ tí bàbá mi kú, àwọn kọ́kọ́ débẹ̀.
Alhamdulillah. Bàbá àgbà ògo Olúwa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní àwọn tẹ̀lé yín lérí adé bàbá àgbà ọba ló mẹ́rú ẹ̀. Bàbá ní owó
₦10,000.
₦10,000 naira.
Wọ́n làwọn tẹ̀lé mi.
Ó di 60.
Ẹ dákun, ẹ jọ̀ọ́.
Oya, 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 oya.
Ẹbùnmi, ẹbùnmi.
Ah, ah, currency.
Saraki Yasatar.
Saraki gbogbo Yasatar.
5,000.
₦5,000 àjùwà currency.
Àwọn wá sí yẹn a máa ṣe ní 25 25
Ó ti wà timed torí Ọlọ́run tà nábì.
Ẹ̀gbọ́n mi àkọ́bí bàbá mi 2,000. Ọmọ mi látẹ̀kọ́ Saheed.
Ajá Muhammad Saheed.
Àwọn ọmọ anabi Mushin.
Baba Imam Zaratuddin àwọn Ahbabul Rasul.
Àwọn àbábọ̀ ni wọ́n tẹ̀lé mi níbí báyìí o.
Mọ̀lánà Fakharul Ulama.
Kí àwọn ajá náà sì bàbá wa lómi lóye kan máa bọ̀ báyẹn.
Kí àwọn ajá náà sì máa bọ̀.
Ṣékùwà Ọpẹ́yẹmí 5,000.
Bàbá àgbà Ọpẹ́yẹmí 5,000.
Bàbá Abẹ́yẹ sọ.
Bàbá àgbà Abẹ́yẹ sọ 5,000.
Alami 5,000.
Al-Alam. Àfọwọ́ àpọ́nlé ànábì.
5,000. Alikawusara
Bàbá àgbà Alikawusar.
Òjàlá Oṣó 5,000.
Àwọn ajá náà sì bàbá àgbà Ọlọ́run ló mẹ́rú ẹ̀.
Ọ̀gá mi Àríkéwúyọ̀.
Ẹ súnmọ́ bí torí Ọlọ́run.
Ọ̀gá mi Sàmúdà Sàmánú wa Òkè Súnà branch Yasatar 5,000.
Wọ́n wá gba máìkì wọ́n máa kí bàbá.
Àwọn ajá náà sì bá mi dà.
Máa kí bàbá lọ bẹ́ẹ̀ náà. Máa kí bàbá bẹ́ẹ̀.
25 minutes.
حبيل البراهي في الأحاديث قشامون.
Jaladuru 5,000.
كمثل الصفير البلبل يترنم وإنك للأوطان عمد وبومة حسيم الجناب.
Sẹ́mi white, 5,000. Wá sí. Mo sọ pé mo Ó ti tó bá wọn, ó ti tó bá wọn, ó tó bá wọn. Mo ní mi ò fẹ́ wákàkí wákà tí yẹn bá pè mí sí wáàsí kó má ní ẹjú ilẹ̀ má fi bínú.